الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Ramadan, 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 Ramadan. Oṣù ìkẹ́, oṣù ìkẹ́ ni oṣù Ramadan, oṣù tó lọ́lá ju ẹgbẹ̀rún oṣù lọ. Ramadan, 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 Ramadan. Oṣù àpọ́nlé ni Ramadan, oṣù ìkẹ́ ni Ramadan, oṣù ọlá ni Ramadan, oṣù ọ̀wọ̀ ni Ramadan, oṣù alálùbáríkà, oṣù àpọ́nlé ni Ramadan, oṣù ọ̀wọ̀ ni Ramadan, oṣù ìkẹ́ ni Ramadan. Ramadan, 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 Ramadan. Oṣù istijaba ni oṣù gbígbàdúrà, ogun tó bá bọ́ lọ́hùn sọ ló máa ṣe fún ẹ lóṣù